Gbajúmọ̀ olóṣèlú ìpínlẹ̀ Abia ni tó jẹ́ gómìnà tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Abia, tó tún jẹ́ aṣòfin tó ń ṣojú agbègbè Abia North nílé ìgbìmọ̀ aṣòfin àgbà làbújá báyìí, ìyún Sẹ́nẹ́tọ̀ Orji Uzor Kalu là ń sọ nípa ẹ̀. Ó mà ti tú àṣírí ńlá nípa ààrẹ tẹ́lẹ̀ lórílẹ̀‐èdè yìí, Olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́ àti ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Bẹ́ẹ̀ ni bàbá náà tún tú àṣírí pé mílíọ̀nù 14 náírà, ₦14 million, ìní owó oṣù tí aṣòfin kan gbà nílé ìgbìmọ̀ aṣòfin àgbà, ṣùgbọ́n tó ní owó náà kì í ṣe owó oṣù lásán. Ó ní làwọn yóò fi sanwó oṣù òṣìṣẹ́, ní làwọn yóò fi sanwó àjẹmọ́nú àti gbogbo owó bùkátà míì tó yẹ káwọn ná sí ara wọn lọ́rùn lóṣooṣù. Lásìkò tí Sẹ́nẹ́tọ̀ Orji Uzor Kalu tó ń sọ̀rọ̀ lórí tẹlifíṣàn Channels, inú máa jẹ́ kó di mọ̀ pé àṣírí ńlá tó pè èèyàn mọ̀ ni pé n tó fa ìjà wọn àti Olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́ lásìkò tó ń wà ní gómìnà ìpínlẹ̀ Abia, ó ní ní bóun ṣe gba Ọbásanjọ́ nímọ̀ràn pé ká jẹ́ ká ṣàtúnṣe sófin Nàìjíríà láti jẹ́ kí àwọn ààrẹ àtàwọn gómìnà ká máa lo sáà kan tí yóò jẹ́ ọdún 6. Orji Uzor Kalu ní àṣírí táwọn èèyàn ò mọ̀ ni pé àwọn táwọn jẹ́ olóṣèlú báwọn bá ti wọlé ipò ààrẹ àbí gómìnà, wọ́n ní tó ṣẹlẹ̀ ní ìlú ò ká wọn mọ́, bóyá aráàlú gbádùn kò gbádùn kò ká wọn. Ó ní tójú àwọn yóò wà lọ́nà gbàrà táwọn bá ti wọlé sáà àkọ́kọ́ ni báwọn yóò ṣe ṣe sáà kejì. Ó lélẹ̀ ló ń wò pé kò dáa fáráàlú pé bí wọ́n bá fi lè sọ ọ́ di sáà kan ọlọ́dún 6, yóò jẹ́ káwọn olóṣèlú ká má lè sáà kejì tí wọ́n sì lè ṣiṣẹ́ fún aráàlú. Olọ́rọ̀ ìlú máa dùn Ọbásanjọ́ tó fi bẹ̀rẹ̀ sí ní gbé ogun tí òun tó fi fẹ́ báyé òun jẹ́ nídìí òṣèlú. Ó wá tuntun ẹ̀sìn nípa Tinubu wípé káwọn èèyàn fún Tinubu ní àǹfààní àti ààyè nítorí pé ó ń gbìyànjú fún Nàìjíríà. Ó ní bó tilẹ̀ jẹ́ pé ebi, ìnira àti ọ̀wọ́n gógó ó pọ̀ jù ní Nàìjíríà báyìí, ṣùgbọ́n ní Tinubu ń gbìyànjú agbára ẹ̀. Ó wá jẹ́ kó di mọ̀ pé Tinubu fún rẹ̀ ó mọ ibi tí bàtà ti ń ta àwọn ọmọ Nàìjíríà lẹ́sẹ̀ o. Ó ní ní alaalẹ́ lẹ́ẹ̀kọ̀ọ̀kan, àṣírí tọ́pọ̀ èèyàn mọ̀ ni pé Tinubu máa ń gbé mọ́tò kan jáde tí mọ́tò méjì péré yóò jáde tẹ̀lé lóru tí yóò máa wo gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ káàkiri ìlú Àbújá. Oníṣẹ́ irú ààrẹ báyìí ni wọ́n fẹ́ fẹ̀sùn kàn pé wọ́n ń dè mọ́nú ilé, kò mọ nǹkan tó ń ṣẹlẹ̀, tó sì jẹ́ kó di mọ̀ pé Tinubu mọ nǹkan tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà o, pé ká fún un láàyè yóò padà yí nǹkan padà sí dáadáa.